Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ẹ káàbọ̀, ẹ kú ọjọ́ méjì o. Ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta. Mo kí yín, mo kí yín o. Èmi náà tún ni o. Ọmọ ìyá yín, olólùfẹ́ yín, àbúrò yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Mo tún ní kí n jáde ní ìrọ̀lẹ́ yìí. Ó ti di aago 5 lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó ti ń lọ tágo 10 ní Nàìjíríà ní àbágo 11. Ẹ̀yin ará mi, tí n bá ní ọ̀rọ̀ àwọn òṣèlú ọ̀jẹ̀lú ajẹkẹ́nimáyò ta pè lólórí ní Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó ń pera wọn ní ọmọ Yorùbá olórí, ọ̀n ṣe olórí o, ọ̀n lórí tó ń rò ó. Ṣẹ́rí mọ̀kùmọ̀kùn tí bàbá Tinubu ń ṣe káàkiri àgbáyé, tó ń lọ káàkiri bí ọmọ tó sọ̀yẹ́ ẹ̀nù tó ń wáyé kiri. Bàbá Tinubu mọ̀ yí pé àwọn Sahel, Senegal, Burkina Faso, Niger, Mali, Chad, wọ́n ti ṣe àyà gbangba, wọ́n lé France kúrò lórí ilẹ̀ wọn, kàn gbé bẹ́ẹ̀sì wọn kúrò lórí ilẹ̀ wọn. Torí pé kí ni? Látijọ́ tí France tó ti jó lórí lé wọn lórí láti bí 50 ọdún, kò sóríire kankan tó jáde nínú àwọn ìlú yìí. Ọ̀ǹtí tọ́lọ́run tó sọ wọ́n lóbolójí tán wá lé lọ. Tí èèyàn márùn bá dìde pé àwọn ò gbádùn èèyàn kan, tí bàbá Tinubu á ọ̀gì onítọ̀hún tó lóun lòún fẹ́ bá ṣe, ṣé kò yẹ kẹ́ wádìí ẹ̀? Bàbá Tinubu ó ń lọ fìrù fọ́nà ni o. Any memorandum of understanding tí bàbá Tinubu tó bá bá France, tó bá bá sign, tó gbé wá sí Nàìjíríà, bàbá Tinubu á rí wàsà. Aside from pé àwọn ọmọ Fúlàní wọn ò fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, tó hàn dẹ̀ fẹ́ tí ì lọ, wàhálà náà máa bára wọn fà. Ọlọ́run dẹ̀ mú bàbá Tinubu ni o. Ọlọ́run fẹ́ fi wọn bàbá Tinubu, ó ń pàrokò fún bàbá Tinubu pé àwọn tó sọ di ọmọ ìyá ẹ, àwọn tó gbé sẹ́yìn, tẹjọ́ ń ṣe mọ̀kùmọ̀kùn, tẹjọ́ ń jí owó òlù, ó ti fi gbogbo owó tó máa fi tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, òun kò òfin túnlé Boko Haram second in command ṣe. Shettima di newborn baby fún ẹ tó ń náwó lé lórí bí apọ̀dà. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ bàbá Tinubu máa lẹ́tìkẹ́. Mi ìmọ̀ bí ẹ ti gbọ́n sí pé gbogbo ọmọ Yorùbá tó bá ti sọ nǹkan kan tí ò bá kùn gbé fún bàbá Tinubu, ọ̀tọ̀ sọ jáde, nítorí nǹkan tí gbogbo wa ń experience ojoojúmọ́ ni mò ń sọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ sí bàbá Tinubu o. Bàbá Tinubu ti tún gbé Délé Fárótìmí, an advocate, an activist, tóun náà sọ tẹnu ẹ̀ based on nǹkan tó ń rí. Lọ́ọ̀yà ní Délé Fárótìmí o, ṣùgbọ́n lóyìn bàbá Tinubu, àwa ọmọ Yorùbá ló lè lẹ̀dí mọ́. Ọ̀lẹ ní bàbá Tinubu, oníkòmọkòtọ́, amukumẹ́kọ, àgbàyà, àgbà òṣì. Bàbá Tinubu ò tí ì mú Gúnmi láti bí ọdún 8 tí mo ti tó ti ń dá gọ́múso Túnmí Gúnmi, Sheikh Gúnmi, Islamic relic wọn, cleric wọn, ó ń lọ ó ń bọ̀ láàrin àwọn agbésùmọ̀mí nílùú tí ó lọ́ba tó níjòyè, torí wọ́n pé tó bá jẹ́ nílùú tí wọ́n mọ tó mọ tí ó dá mọ́ ni, ẹ̀wọ̀n ló yẹ kí Gúnmi wà. If a citizen ó ní the temerity, the audacity, the impunity láti máa deal pẹ̀lú àwọn criminals tó ń pa àwọn èèyàn, tó dẹ̀ ń lọ tó ń bọ̀, tó tún fọwọ́ sọ̀yà pé òun ni go between wọn, òun ló fẹ́ adjudicate between àwọn agbésùnmọ̀mí àti gọ́ọ̀mẹ̀ntì orí ilẹ̀, tẹ́jẹ̀ ń wò ṣe ni pé wọ́n ti ya wèrè, àwọn tó ń rule wa ti ya wèrè. Ó mì pé ó di bàbá Tinubu ó ti sọ wọ́n yín. Tábà tiẹ̀ sọ pé Buhari ẹbí ẹ̀ ni, ṣé bàbá Tinubu náà ẹbí Gúnmi ni? Aláàtí ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Kò sígbà tí bàbá Tinubu ò ní lọ ṣe DNA. Ó dàbí pé ọmọ àlè ni bàbá Tinubu, ọmọ Fúlàní ni bàbá Tinubu. Wọ́n gbé Bódèjọ, mo tún tún sọ, Bódèjọ ọmọ Fúlàní, ó ní uniform tiẹ̀, ó láwọn army tiẹ̀. Bó ṣe ń pa wọ́n ní Nasarawa ló ń pa wọ́n ní Borno. Kò tí ì sẹ́ni tó mú Bódèjọ tó ti mọ́lé o. Nígbà tán mú àwọn the elders of North, wọ́n pàṣẹ fún bàbá Tinubu, bàbá Tinubu sọ́lẹ̀ lọ́wọ́ kan ni. Bàbá Tinubu kàn ń pariwo ni, wọ́n ń pariwo gbà ó, wọ́n ń pariwo là ó, wọn ò ní agbára kankan. Figure head president, tẹ́ bá jẹ́ president, gbogbo mọ́kùnrin rádaràda. Yahaya Bello kó 80 billion, ẹ̀ tí ì fi síbi kankan o. Adédoyin lọ́nà ti yẹgi fún pé kọ́ lọ yanjú ẹ̀ bó ṣe yanjú Timothy. Ó sì wà nínú ilé ẹ̀ tó ń mu gàrí, tó ń fẹ́ràn dídín mú. Àwọn olówó ṣá wọ́n ní different justice lórílẹ̀‐èdè yẹn. Ẹ̀dẹ̀ nílìtò ẹni democracy lẹ́yìn practice. Ṣé nǹkan tó ń pè ní democracy nìyẹn? Àbí ẹ̀ ń demonstrate madness? Àbẹ́ ẹ̀ ń demonstrate craziness? Ẹ̀ ń demonstrate wickedness of the highest order. Bàbá Tinubu, orí ẹ̀pẹ̀rẹ̀ tẹ́wà yìí, tẹ́ ẹ̀ bá mọ̀, ó ti ń fọmọ yín lórí o. Nǹkan ò ṣẹnu rẹ o. Eku kò ké bí eku o, ẹran ò ké bí ẹran o. Àwọn ọmọ Nàìjíríà gan ò fọhùn bí èèyàn mọ́ o. Bàbá Tinubu, on your watch. David Hundeyin náà, Hundeyin ọmọ Yorùbá ni o. Bàbá Tinubu ń fi kúlẹ̀ kiri ni o, torí pé ó ń tú àṣírí bàbá Tinubu. Bàbá Hundeyin ó ti rí màbó, ó ti mọ̀ nípa Tinubu. Tọmọ yẹn ti reveal díẹ̀ nù àṣírí burúkú. Bàbá Tinubu fi kúlẹ̀ ni o. Délé Fátúrótì, Délé Fátírótì àbí Fárótìmí, ó ní bàbá Tinubu ti ní kán lọ tún gbé o, torí pé ó sọ̀rọ̀ tí ò dùnnú bàbá Tinubu. Gbogbo ẹni tó bá ń kiss bàbá Tinubu nínú wọn máa ń dùn sí. Ṣe é ráwọn Gbàjàbíàmílà gbàtàn sòtọ́ fún wọn, bàbá Tinubu kò pa wọ́n nípò dà. Àwọn Wálé Ẹdùn wọn ni ẹ máa ná lọ, ẹ máa náwó lọ. Wọn ń tọwọ́ bọ̀wé àtọwọ́n àti Kàdóso ní tí bàbá Tinubu bá ti fẹ́ ni tó bá tún wá kọ́ tó gbé dé Senate, olóríkórí ẹlẹ́dẹ̀ Akpabio òun náà tún bọwọ́ lù kọ́ńtẹ̀ tó gbé débẹ̀ gan, wọ́n ti approve ẹ̀. Gbogbo wọn náwó bí ẹlẹ́dà, wọ́n náwó bí olòṣì, bí ọmọ tí ò rówó rí, wọ́n náwó bí ọmọ onínàkúnà, prodigal sons. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, sáwọn tó fẹ́ kọ́ rúùlù nínì nígbà tó bá náwó tán tán ní pé wọ́n ná ó débì kan, àwọn ọmọ yín náà máa ná o. Already wọ́n ń retí election kó tún dé, kan mú 2,000 àti olódò ìrẹsì kan gbélé yín lọ́wọ́, kẹ́ lọ sell soul yín. You are selling your soul. Each time tẹ́ ń gba bribe 5,000, 2,000, ìrẹsì, àǹkárá, tẹ́ ń vote fáwọn olórí burúkú yìí, àwọn kẹ́ni jẹ kẹ́ni máyò. You are selling your soul little at a time. Tásìkò bá máa dé, tó bá máa yẹgi mọ́ yín lẹ́sẹ̀, wọn ò ní consider pé vote fáwọn. Wọ́n máa lò yín ni o. Wọ́n á lò yín, wọ́n á lo àwọn ọmọ yín, pàápàá yín tí ẹ̀ ń jẹ́ káwọn ọmọ yín máa lọ ṣe hooligan fún wọn. Ṣe rí Ṣèyí bàbá Tinubu kó bá yín jáde, kó máa lọ pa opponent, àwọn ọmọ tí wọ́n máa wà nù convoy, wọ́n wá sọ fún àwọn ọmọ tiyín, wọ́n á gbébọn lé wọn lọ́wọ́, wọ́n á gbàdá lé wọn lọ́wọ́, kó máa lọ pààyàn fáwọn. Ṣé n tẹ́fẹ́ n tẹ́yìn gbèrò fáwọn ọmọ tiyín nìyẹn? Nígbà táwọn ọmọ tí wọ́n wà ní tó wà ní New York, tó ń gbélé 2.5 million tí bàbá Tinubu rà fọmọ 22 àti ọmọ 25, iṣẹ́ wo làwọn ọmọ ẹ ti ṣe? Ṣé 70,000 tó ń fún àwọn ọmọ tiyín ni bàbá Tinubu ń fún àwọn ọmọ tiẹ̀, tí gbogbo yín jókòó, tínú yín ń dùn? Ọmọ wa ni ẹ jẹ́ kó ṣèbí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí díẹ̀, ilé kẹ̀kẹ́ yín orí yín náà máa jalè lórí wọn.
Wọ́n á na dóńbì sírì sí mi lára ìlànà yìí. Èyí tó ọ̀bá náà wọ́n á gbé yín lọ fi ṣe sacrifice torí mùjẹ̀mùjẹ̀ ni wọ́n. Ẹ ń wo bàbá Tinubu níran, wọ́n ń ṣe gbàsgbòs fáwọn ọmọ Yorùbá. Ẹ dákẹ́. Àwọn ọmọ Fúlàní tó ń kówó lọ fún àwọn náà ti dìde, wọ́n ti dìde against bàbá Tinubu. Ẹ bí Jubril Usman ṣe ń dìde ni Ango Abdullahi ń dìde, ní El-Rufai tí bàbá Tinubu ń pọ̀ sẹ́yìn, small man potato tó ń pọ̀ sẹ́yìn, ó ti wọ̀ against bàbá Tinubu o. Òun àtàtìkù àti Peter Obi àti bàbá wọn Buhari, gbogbo wọn ló máa dìtẹ̀, ló máa yẹgi mọ́, ló máa yẹ chair mọ́ yín di bàbá Tinubu. Gbogbo àwọn tẹ pọ̀n sẹ́yìn, tẹ fẹ́ fi ṣọmọ ọ̀yá yín, tẹ rò pé àwọn ló máa dúró tì yín lọ́jọ́ ìṣòro, ẹ ti wọ wàsá, ẹ ti wọ one chance, kò sẹ́ni tó máa gbè yín lẹ́yìn. Lẹ́yìn tó ń pariwo fún yín pé ẹ pín, ẹ má dìbò, ẹ tẹ̀ tún retí 27, tẹ bá lọ sí, ẹ fẹ́ lọ sí second term, Ṣèyí wá lọ jẹ governor Lagos, tẹ́ ẹ bá wọn tó ń bẹ̀, àlọ́ lórí burúkú ni yín sẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí bó ṣe bàbá Tinubu ṣe ṣe yín rádaràda. Àwọn ọmọ Yorùbá ní bàbá Tinubu ń deal pẹ̀lú. Wọ́n ti lé Sunday Igboho sẹ́yìn odi kó má wọlé. Lóòótọ́ wọn ò dín lọ́wọ́, tó bá fẹ́ wọlé á lọ o. Fárótìmí ló tún kàn, lọ́ọ̀yà tó ń sọ òtítọ́ ọ̀rọ̀, tó gbáyẹ̀ síta, tí ò ní bẹ̀rù pé bí wọ́n máa mú un. Òun ni bàbá Tinubu ní kán lọ gbé. Bàbá Tinubu ò lè gbé, wọn ò lè gbé Gumi. Wọ́n gbọ́ Bódèyè jọ, wọ́n jù sílẹ̀. Àwọn ọmọ Fúlàní tó ń gbé flag Russia, flag Palestinian, wọ́n kó wọn, wọ́n lọ máa charge wọn fún treason. Wọ́n pe bàbá Tinubu, bàbá Tinubu sọ wọ́n sílẹ̀ o, but bàbá Tinubu refuse láti fi Nnamdi sílẹ̀ tó lóun wá IPOB. Boko Haram ti pa 29,000. Bàbá Tinubu ò tí ì rí mú kankan, wọn ò tí ì bring kankan to book, but wọ́n ní kí Ìgbòho ò gbọ́dọ̀ wọlé. Bàbá Tinubu gan gbó pètòpèrò bó ṣe máa gbé Simon Ekpa wá, wọ́n fẹ́ extradite ẹ̀ torí pé lóun fẹ́, òun fẹ́ Biafra nation. Ṣáwọ̀ ò fẹ́ Yorùbá nation ni o. Ìtókùnú bọ́jẹ̀tì yín ẹ̀wọ̀n lè máa fi kọ́ ẹ̀ kó don't be naughty síbẹ̀. Ọ̀rọ̀ yóò ní níyànjú. Ẹ máa kọ́ ọmọ Yorùbá o, ẹ kó wa tẹ bá fẹ́ kẹ kó gbogbo wa kẹ ní ká máa bọ̀ nílé gan, kẹ lè ráyè sọ wá sínú inú túbú yín. Ẹ rí wàsà, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run ni. Bàbá Tinubu, gbogbo àwọn tó ń fún yín ní advice olórí burúkú pé kẹ máa jó lọ, àwọn ń wẹ̀yìn yín, inú kòtò ló ń lọ tì yín sí, inú kòtò ni o. Sọtẹ bá gbé Délé Fárótìmí, ṣé ẹ̀ ní gbé Fálànà? Àbí Fálànà ò sọ, kò sọ̀rọ̀? Àbẹ túnjọ ń jẹ ni ẹ̀yin pẹ̀lú fáwọn Fálànà túnjọ ń jẹ ni. Ẹ gbé Fálànà náà. Ṣé bí constitutional lawyer ni ó dẹ̀ ń sọ tẹ ṣe tẹ́ ẹ ṣe dáadáa? Ẹ gbé Fálànà torí ẹ gbórí sórí, ẹ mọ̀ pórí burúkú lẹ gbé sórí. Ọrùn yín ó máa wọ̀ ni wàhálà tẹ kó bára yín. Ẹ lọ gbé France wá o, ẹ jẹ́ kó wá. Ẹ ti ta bá beach, ẹ ti ta fún Ṣàgúrì yìí tẹ máa gbé fún búlọ́ọ̀sì, ẹ ti gbé fún wọn. Ọmọ àlè yín ṣá, ẹ ṣáfà fi gbogbo nǹkan ní bàbá ńlá bàbá yín, ẹ fẹ́ ti tọrọ fájòjì. Ó jẹ́ pé ọmọ àlè gidi lẹ jẹ́. Tọ́mọ àlè tó báyìí ti dàgbà nílé máa ń tòrò. Ẹ ti dàgbà bá Tinubu, ẹ ti da gbogbo ilé ayé rú. Ẹ̀yin àti Ọbásanjọ́, ọmọ àlè níyín, five and six níyín, pea in a pod. Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń dalé ayé rú? Ẹ̀yin àti bàbá Ọbásanjọ́ àtàwọn bàbá wèrè tó ń pera wọn ní Afẹ́nifẹ́bi, ẹsẹ̀ kan, ẹsẹ̀ kan nínú òtítọ́, ẹsẹ̀ kan pẹ̀lẹ́ ṣù. Gbogbo yín ṣà ń ṣe mọ́kùnmọ́kùn rádaràda lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá. Ẹni àní lọ, ẹ jẹ́ ká máa wò ó. Àwọn ọmọ Israẹli lọ ṣá áta ìrìnwó lé ní 30 ọdún, 400, 400 pẹ̀lú 30 years, 30, making it 430 years. Àwọn ọmọ Israẹli jáde lábẹ́ amúnisìn Pharaoh. Àwa náà máa jáde. Tẹ bá fẹ́, tẹ bá kọ̀, kẹ má ti torí wa mú ẹ̀jẹ̀, kẹ má ti torí wa pa màlúù 50. Òtúbà ń tẹ́ni o, òtútù fẹ́ tẹ́ni, a máa lọ. Bàbá Tinubu, gbogbo ohun tẹ bá mọ̀ ṣe kẹ máa ṣe. Ẹ máa sacrifice lọ́tún lọ́sì. Níjọ́ tẹ́ ẹ bá rí sacrifice, ẹ bẹ̀rẹ̀ sí ní fàwọn ọmọ yín sacrifice. A máa lọ o. Ó pẹ́ ni ó yá ni, nígbà tọ́lọ́run bá lọ àsìkò tó, àwa máa lọ. Ìdí Nàìjíríà tẹ́lẹ̀ fẹ́ dúró sí ẹ̀ lọ yẹn, ibẹ̀ lẹ máa kú sísẹ̀. Wọ́n Nàìjíríà tẹ́ fẹ́ ṣe yẹn, ibẹ̀ lẹ máa kú sí. Nàìjíríà tí ò gbẹ̀yìn láti 110 years tàti wà under amalgamation. Bàbá Tinubu, ọmọ Guyana, ó tún wọlé, ó gbéwèé wá bá yín, ẹ tún sign another 50 years. Ẹ rí pé amukun mẹ́kọ̀ọ́ ní ìwé òṣìwò lẹ́wà lẹ́ka. Ṣé ìwé tẹ jí àbí tẹ rà? Ẹ̀yin ọlọ́pọlọ ọlọ́pọlọ soríkodò, afọ́fúngbẹ́mu, àgbàranù, àgbà òṣì, àwọn bàbá rádaràda, játijàti, rédèrèdè. Bàbá Tinubu, ẹ máa jẹ bàbá láyà. Ṣe mọ̀ pé mo ti ń sọ fún yín, àwọn prophet tọ́lọ́run bá sọ̀rọ̀, kì í ṣe àwọn prophet tó lè kán náà bíi tiyín o, tó ń gba contract, táwọn ọmọ wọn ń gba contract, tó ń jókòó lé lórí, tẹ́ ẹ̀ ṣe nǹkan kan fún wọn, but ẹ máa búraga máa ọmọ mẹ̀kúnnù. Ẹ̀yin ò mọ̀ pé ọmọ mẹ̀kúnnù lè máa lo, wọ́n lè máa lọ́lá, wọ́n lè máa lóyún, kọ́ máa ní ohun tó máa fi defend ara wọn. Ẹ̀jẹ̀ wọn ń kélé yín lórí. Ń tẹ́ máa fi mọ̀ pé máa ṣubú dànù yẹn, ẹ̀jẹ̀ mẹ̀kúnnù ń kélé yín lórí. Torí pé kí ni? Ẹ̀jẹ̀ Abel ó ké lórí ẹ̀gbọ́n ẹ̀ Kéènì. Ẹ̀jẹ̀ mẹ̀kúnnù tẹ́ ti pa, àwọn ọmọ ológo tẹ́ ti ṣẹ̀mí wọn légbodò. Bàbá Tinubu, EndSARS rí, ẹ̀yìn rè, ẹ̀yìn àti sanwó ogbó, sanwó okú, ẹ̀jẹ̀ bàbá ńlá yà. Ẹ̀yin mọ bọ́lọ́run ṣe máa handle àwọn ọmọ tiyín. Ọlọ́run tiẹ̀ lè má pa wọ́n, Ọlọ́run lè má pa àwọn ọmọ yín. Wọ́n wà ń bẹ̀, wọn ò ní dùn yín nú. Ẹ máa rí wọn, máa bà yín nú jẹ́. Àtúbọ̀tán wọn ò ní ṣe é rí. Ẹ̀yin mọ tọ́lọ̀ máa gbélé wọn lọ́wọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ẹ tí ì rí nǹkan kan, ẹ máa rí wàsà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe rí nǹkan tí bàbá Tinubu ṣe? Gbogbo ọmọ Yorùbá tó bá ti sọ nǹkan kan tí ò tẹ́ wọn lọ́rùn, bàbá Tinubu á ní kán lọ gbé. Tí bàbá Tinubu tí ò bá lọ́wọ́ lórí Sunday Igboho, tó ń bá jẹ́ àgbàlagbà, tó ń lọ́pọlọ, tó ní làákàyè, tó ní mí sí Ọlọ́run, ó yẹ kí bàbá Tinubu sọ pé, "Ah, èmi ò rí nǹkan tí Igboho ṣe, òun náà ń jà fún." After all, bàbá Tinubu gangan lòun jà àbọ̀ ọjà NADECO ńkọ́? Mo ti rẹ́ni tó sọ fún mi pé òun àti yín táwọn wọlé tọ̀ Abíọ́lá lọ, ó gbowó fún yín tẹ́ máa fi ṣe campaign. Ṣé n tí Abíọ́lá máa ṣe nìyẹn ká ní pé wà láyé? Ẹ̀yin àgbà amukun mẹ́kọ, alábòsí, alábọ̀dé, gbogbo yín lẹ ti gbàbọ̀dé. Ilẹ̀ máa dà yín ni, ilẹ̀ ó máa dà yín nù, òòrùn máa sán yín, atẹ́gùn ó máa gbá yín dànù. Ẹ̀yin aláìní kòmọkòtọ́ yìí, àwọn ẹ̀yin àgbà òṣì, àgbàranù, àgbàkàsọ́yàn. Ẹ̀yin bàbá Adébánjọ, Afẹ́nifẹ́ bíi ìkà ìkà bàbá, ẹ dàgbà, ẹ̀ nílàkàyè, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ẹ ṣáà ṣe gbogbo ẹ̀ mọ́kùmọ́kún. Ẹ fẹ́ dúró sórí One Nigeria. Mo ti sọ, mo tún máa tún sọ. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ fẹ́ lọ sí Yorùbá Nation, ẹ sì prefer kẹ́ dúró sọ́ndà Nàìjíríà, kí Fúlàní máa gbé gbàgbós, tó bá rape ọmọ yín gan kò ń ṣe big deal, tó bá kidnap ìyàwó yín ó bá yín lára mu, tó bá tiẹ̀ pa àwọn ọmọ yín gan, ṣe mọ̀ pé bí púpọ̀ ẹ fi mí rọ́pò. Gbogbo yín lẹ máa rí ìjàǹgbàdì Ọlọ́run. Ẹ máa jẹ bótóbótó, mọ̀yànmọ̀yàn nínú ìyà. Kì í ṣe bí àwa la máa nà yín o. Ìdájọ́ Ọlọ́run máa sọ̀kalẹ̀ lé yín lórí, tẹ́lẹ̀ escape ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, òun ni mo tún ní kí wọ́n kése fún yín o. Àwọn ọmọ Yorùbá ni bàbá Tinubu ń dún mọ̀rúmọ̀rúmọ́ o. Wọ́n tún ti gbé Délé Fárótìmí, that lawyer tó bold, tó máa sọ bó ṣe bí nǹkan ṣe ń lọ tí ò ní bẹ̀rù.
Ọ̀n ṣe àwọn òpùrọ̀, àwọn Wike wèrè, àwọn àpábí aṣínú, àwọn Fẹ́mi Gbàjàbíàmọ́lẹ̀ tọkàn kó gbogbo ẹjọ́ wọn kójọ títí títí ètè wọn gan ó kọjá bìkẹ́fù elétè pọnmọrí mọ̀mọ́. Wike wèrè ó ń ba gbogbo ilé onílé jẹ́, ó lóun ṣe nǹkan gún mọ́ bọ́lá ń ṣe máa wó gbogbo yín mọ́lẹ̀ lẹ́wọ̀n nǹkan ní nǹkan mọ́lẹ̀ yín. Cardoso, ìwọ máa kọwọ́ bọ̀wé kékeré ní ti Emefiele. Emefiele nìyẹn lọ́nà wọ́n lọ kọ́lé 753. Ṣé ẹ̀yin rò pé Emefiele ló ní 753? Tẹ́ bá wádìí lọ, tẹ́ bá wádìí ẹ̀ bọ̀, àwọn olówó olórí burúkú yìí wà ń bẹ̀. Èyí tó máa ní 20, èyí tó máa ní 50. Báwo ni Emefiele nìkan ṣe máa ní 753? Ṣé bọ́n ń lo Emefiele ní? Buhari lo Emefiele, bàbá Tinubu náà fẹ́ lo Cardoso. Nígbà tó bá kúrò lórí oyè tán, ẹ wo nǹkan tó ní Cardoso náà tọwọ́ bọ̀. Àwọn ọmọ jàgùdà jàgùdà lójú páálí, àwọn oníkòmọkòtọ́, aláìníbẹ̀rù Ọlọ́run, àwọn ẹ̀dákẹ́dà, ẹ̀dá rádaràda rédèrèdè. Ẹ wo, ẹ máa jìyà ní gbogbo ń tẹ̀ ń ṣe, ẹ̀ ń tọ́jú ẹ̀ pamọ́ ni fẹ́yìn ọ̀la. Àwọn ọmọ yẹn á jẹ bótobòto. Yìí tí ẹ bá jẹ kù gan, Ọlọ́run á tún fi kún àgbè láwọn ọmọ yín lọ́wọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ tèmi ò pọ̀, mo kàn fẹ́ sọ fún yín ni pé mọ̀kùmọ̀kùn rádaràda tí bàbá Tinubu ń ṣe kò tí ì ṣíwọ́ ń bẹ́ o. Àwọn ọmọ Yorùbá ló ń fi kúlé, ló ń fi DSS mú, ló ń sọ wá sínú jail. Ṣùgbọ́n àwọn olórí burúkú Fúlàní tó ń pa wá, àwọn ISWAP làkàwáràsì tí tọ́lọ́ ṣẹ̀ṣẹ̀ wọlé, ó ti wà ní Nàìjíríà láti bí ọdún 7. Wọ́n láwọn France ló ń incite wọn, àwọn tí bàbá Tinubu fẹ́ bá ṣe. France tí àwọn ọmọ Burkina Faso, àwọn ọmọ Mali, àwọn ọmọ Senegal, àwọn ọmọ Chad tó ti lé bí ẹdìẹ, òun ni bàbá Tinubu ló fẹ́ hug bí transformer. Ikú ni, ikú lè fẹ́ lọ gbà wálé sórí ara yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ dẹ́ dídé, ẹ sọ̀rọ̀ o. Ẹ pa pínrín jẹ bí omi inú àmù, ẹ tutù wẹ́lẹ́wẹ́lẹ́ bí ní ọbẹ̀ inú ìṣàsùn. Ẹ̀ ń jẹ́ kí bàbá Tinubu máa dára. Bàbá Tinubu tí ò ń sọmọ Èkó ti fi gbogbo owó Èkó, ó ti fi dábìrà, búlíọ̀nù ló ń gbé wọlé, ló fi ń kówó sí, ó ń náwó bí ẹlẹ́dà. Ẹ bá ń bẹ̀ bàbá Tinubu, gbogbo ń tẹ bá ṣe tí ẹ ṣe dáadáa, ẹ Ọlọ́run á tún ṣe. Ẹ fẹ́ sọ àwọn ọmọ Yorùbá, ẹ fẹ́ sọ wá di ẹdun arinlẹ̀, ẹ fẹ́ sọ wá di oníkòmọkòtọ́, ẹ fẹ́ ká máa fi wèrè pé Ọlọ́run wa. Irọ́ lẹ pa. Dáradára lọ́lọ́run, ẹ̀yin lèèyàn bí, ẹ̀yin lẹ ọmọ ṣètánì. Ẹ ti gbójú yín, ojú yín wà ńkó wá ńkó bí ojú amúgbó. Ẹ ti gbé fún ṣètánì, ṣètánì ti gbé tiẹ̀ sí yín. Ẹ̀mí ṣètánì ló wà lọ́kàn yín, bàbá Tinubu. Ẹ níbẹ̀rù Ọlọ́run, kò tẹ́ ẹ máa bọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ máa kọ́ wa o, àwọn ọmọ Yorùbá tẹ máa kó máa pọ̀, because ẹ lè dégùn, ẹ lè dóhùn mọ́ wa lẹ́nu. Àwa kan wà àbẹ̀rù yín. Kò sí ní tẹ fẹ́ ṣe, kò sí ní tẹ fẹ́ ṣe lọ́la lọ́la tó ń bọ̀ yìí tẹ́ ẹ̀ ti ṣe lọ́dún 10, ọdún 15 rí. Continuation ni. Ọlọ́run dẹ̀ ń bá yín pile up file yín. Níjọ́ tó bá kún, ẹ jẹ́ṣẹ́ ọwọ́ yín lẹ́kùnrẹ́rẹ́, àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ má pa pínrín jẹ o, ẹ sọ̀rọ̀. Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Eléyìí ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ rí, à ń fi ń dẹ́rù bẹ́lẹ́rù ọlọ́rọ̀ ni. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ rí. Gbogbo ohun tó fẹ́ ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ lóde ayé rí. Sọ ẹ jẹ́ kí bàbá Tinubu máa dá ọ̀rọ̀ wẹ̀, wọ́n máa jẹ̀yà gbẹ̀yìn ni. Ẹ máa jẹ̀yà gbẹ̀yìn ni, àtẹ̀yìn àtà àwọn afẹ́bíà, àwọn Council of Wicked Elders, àwọn ẹ̀yin ọba tẹ́ ń gbàbọ̀dè, tẹ́ ń gbàbọ̀dè, tẹ́ ń jẹ́ kí Fúlàní máa pa àwọn èèyàn yín lórí ilẹ̀ baba ńlá baba wọn. Ẹ ní pẹ́ lórí àpèrè. Ẹ̀yin politician Yorùbá, wọ́n ń fún yín 30 million, 40 million, ikú àtàrùn lẹ́ máa fi wò. Kí ẹ fẹ́ fi ṣe? Ẹ̀yin ń gba 40 million, ẹ̀ ń fún àwọn ọmọ ojúlówó ọmọ ní 70,000. Ìbànújẹ́ lọ́nà ọ̀pọ̀ ọ̀nà ọ̀pọ̀ ọgọ́rùn-ún lọ́nà máa nà sílé yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fìyà jọmọ ọmọ mẹ̀kúnnù torí pẹ̀lú pé bóyá wọn kì í ṣe ọmọ olówó, wọn ń ṣe ọmọ ọlọ́lá, ẹ mọ̀, ẹ dá mọ̀ bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wọn tó, ẹ dá mọ̀. Ẹ̀jẹ̀ wọn máa kélé yín lórí báyìí.
Ọlọ́run á dẹ̀ máa rán àwọn áńgẹ́lì wọn sí yín kó máa gbá yín létí lọ́tún lọ́sì. Ọlọ́run ti pàrokò fún yín o, màá tún repeat ẹ̀. Ọlọ́run ní tẹ́ ẹ̀ bá jẹ́ káwọn ọmọ Yorùbá lọ lẹ́yìn tóun lòun ti pin, èyí tó máa kú tú ẹnu yín bí ẹ̀dìẹ á wà ń bẹ̀. Èmi kọ́ ni mo sọ. Ẹ lọ bí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, ẹ lọ bí baba Bishop Ọmọ́túndé Samson, ẹ lọ bí Prophet Boma, Abel Boma, ẹ lọ bí Prophet Akíkìlúgbè, ẹ lọ bí baba Másunkúnmọ́. Gbogbo wọn lọ ti sọ, kì í ṣe àwọn baba onípléènì mẹ́rin, onílimosin 10 o. Àwọn tọ́lọ́run bá sọ̀rọ̀, àwọn tó gbé àyà etí wọn tó gbé sí àyè Ọlọ́run, tọ́lọ́run whisper sí wọn létí, àwọn ni mò ń sọ. Wọ́n ti ní tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ, èyí tó máa gbélé ṣòde ló máa wà nù yín. Ẹ wà nù ilé, wọ́n máa fi straw, wọ́n máa fi gbé rẹ̀ sí yín lẹ́nu. Èyí tó dẹ̀ máa já síta, tó máa ya wèrè tí psychiatric hospital tí bàbá Ọbásanjọ́ kọ́ sílẹ̀ ò ní gbà, torí á ti kọjá, á ti kọjá, á ti kọjá tó lè dúró within four walls of psychiatric wall. Ajá kan sáyìn síta, ó wà nínú yín. Ẹ̀yin tó máa jẹ́ èmi ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó má ṣe bẹ́ẹ̀, torí a sọ̀rọ̀ mátàsé lọ́lọ́run, a sọ̀rọ̀ mátàsé. Ń tó sọ bí ọdún 2 lánàá lánàá, èmi yìí ó manifest. So automatically Ọlọ́run máa sọ̀rọ̀, ó máa jókòó, ó máa jẹ́ kó ṣẹlẹ̀, torí pé Ọlọ́run ni, kò ń ṣe alábòsí, kò ń ṣe olópùrọ̀, kò ń ṣe ọmọ ènìyàn. Torí náà, bàbá Tinubu, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lọ́wọ́ Olúwa. Ìyà lẹ máa jẹ gbẹ̀yìn, àbámọ̀ ẹ máa gé ka àbámọ̀ jẹ ní bàbá Tinubu. Gbogbo ohun tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe gúnmọ́gúnmọ́ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀, màá sọ fún yín pé bọ́lọ̀ ń ṣe rí Fẹ́rò mọ́nú omi, á bá yín wá ìdájọ́ tiyín náà. Bọ́lọ́hun ṣe sọ Nebuchadnezzar di ẹranko tó ń jẹ ewé nínú inú igbó fọ́dún 7, á bá yín wá tiyín ìdájọ́ yín. Ohun tó ṣe tó mú Sọ́ọ̀lù àti fámìlì ẹ̀ tó wèsì wọn dànù, tó bá tásìkò, Ọlọ́run adájọ́ tiyín náà fún yín. Ẹ máa ṣe lọ, gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lórí rédíò Ọlọ́run. Ọlọ́run ti lórí fídíò Ọlọ́run, ó ń play back and forth pé ṣé èmi ni, èmi tí mo dá alákọ̀rí amukumẹ́kọ̀ọ́ yìí ló ń dára kára bẹni pé òun ló ní rẹ̀ yìí. Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì bàbá Tinubu. Gbogbo agbára tẹ bá ní, ẹ máa sá. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Ẹ máa jẹ bàbá ńlá yà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Mo tún fẹ́ sọ fún yín ni o, bàbá Tinubu tó fẹ́ gbé France wọlé tọ̀ yín wá, ẹ jẹ́ kó gbé wá káwọn tó fẹ́ dá lára. Ó ń kó àwọn ọmọ Yorùbá, ó ń kó wa sínú ẹ̀wọ̀n, ó ń jẹ́ kí àwọn Fúlàní máa ṣe gbàsgbòsì fún wa. Ẹ ní sùúrù, ẹ wo bọ́lọ́hún bó ṣe máa sọ̀rọ̀ bàbá Tinubu. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ, ẹ̀yin ará mi lénìí. Màá máa rí yín bá. Mo kò tún ní kí n tún yọjú, kí n tún sọ fún yín nìyẹn. Àràkàrà tí bàbá Tinubu dá nìyẹn. Ọ̀lẹ́ ìdí bàbá Tinubu, àwọn Fúlàní ló ń fojú ọlá àwọn gbolẹ̀ left, right and center. Bàbá Tinubu ò lè ṣe anything fún wọn, but a máa dún mọ̀rùmọ̀rù fáwọn ọmọ Yorùbá, a máa dún mọ̀rùmọ̀rù fáwọn ọmọ Ìgbò. Òtútù fẹ̀tẹ̀, bàbá ńlá compound idiot, nuisance. Ọ̀rọ̀ bàbá Tinubu, ọ̀rọ̀ wọn máa lẹ́tìkẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo kí yín, mo kí yín, ẹ kú faradà. Ó ti ṣeé ṣe torí pé Ọlọ́run ló ń ṣe, kì í ṣàwà. Ó dìgbà kan náà, màá máa rí yín bá. Ó dàbọ̀.